Tó jẹ́ wípé Ifá ti sọ fún wọn wípé sẹ́ ìjọkànjọkàn ẹ borí àwọn people yìí. Ṣé ọ̀rọ̀ fáwọn tí wàá máa ṣe? 20 years ago, was there anything like pé àwọn oníṣẹ̀ṣe máa wá jáde, wọn láwọn fẹ́ ṣe program Èṣù is not Satan? Níbo lẹ ti fẹ́ rírú ẹ̀? Ṣe lè rírú ẹ̀? Ẹ lè rí. So ṣe ti rí pé àwọn oníṣẹ̀ṣe, àwọn tí ń ṣe nǹkan wọn bó ṣe ń ṣe láti ìgbà táwọn bàbá ńlá bàbá wọn ti fi lé wọn pé ẹ máa ṣe, àní ìyàtọ̀ máa wà, time máa wà tí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí yìí kò ní rí bẹ́ẹ̀ mọ́.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Èṣù kì í ṣe Sàtánì. Ojú ti Àláwù, ó ti ojú ti gbogbo ẹrú Àláwù pátá, torí àwọn ẹrú Àláwù wọn ò ní ọpọlọ, wọn ò ní orí, wọn ò lè ronú fúnra wọn. Ṣó ti yé yín? Mo ń bọ̀, ẹ má bínú, ẹ jẹ́ fi fóònù mi sí. Ó ti di gbogbo ìgbà àkókò mọ́ra ń jọkàn. Ẹrú Àláwù, wọn ò ní inú tí wọ́n lè rò fúnra wọn. Ṣó ti yé yín? Ìtorí ẹ̀ ni wọ́n ṣe máa continuously, even though tá a bá ń sọ fún wọn wípé Èṣù ọlá ìlú tiwa kì í ṣe Sátánì. Ẹ káàbọ̀, bàbá mi ẹ̀sìn Yorùbá. Ṣó ti yé yín? So ìtorí ẹ̀ làwa náà dẹ̀ wá ní dákẹ́. Wọ́n ní pé ọmọ tó bá ti ní ìyá òun ò ní sùn, òun fúnra rẹ̀ ò ní fojú korun. Ojú tí wọ́n in the sense that láti iye ọdún nà mí nù ẹ́, you need to go to hospital for check-up. Bẹ́ẹ̀ ni, ó ní ìdí láti lọ sí hospital. Gbogbo bàbá, gbogbo bàbá bàbá tó wà nílé ẹ, gbogbo ìyá, gbogbo family ẹ pátá, orí yín ti yí. Ìwọ tó ń pèrè ní ọmọ àlèdè ní ẹ, torí orúkọ Yorùbá ló kọ sí bíbá, Abudu kìnnì kan ló yẹ kó máa jẹ́, Ìṣọ̀lá Adéore Adéyínká. Ó yẹ kó lọ sí hospital kán lọ check ẹ, kán mọ̀ bóyá o wà mentally okay, because ẹrú àlá ni ẹ. Ṣó ti yí ẹ? Èèyàn ò lè jẹ́ ẹrú àlá kó wá máa jẹ́ orúkọ Yorùbá. Abudu kìnnì kan ló yẹ kó máa jẹ́, torí the meaning of Abdu is ẹrú. Ṣó ti yí ẹ báyẹn? So èsì títí ẹ nìyẹn. So ọ lè dánú rò, bàbá mi Aki Gold, ọ lè dánú rò. A ti sọ fún yín pé ẹ máa ṣe ẹrú àlá yín jẹ́jẹ́ yín. Ṣó ti yé yín? Káwa máa ṣe ọmọ èṣù tiwa jẹ́jẹ́ wa. Kò sí jà ń ṣọ́ọ̀ṣì, ṣàdúrà ṣàmì ni. Ṣó ti yé yín báyẹn? So bọ̀tẹ́ bá ti wá sọ wípé ẹ ní yé sọ̀rọ̀ burúkú sí èṣù ọlá ìlú tiwa, ancestors tiwa, irúnmọlẹ̀ tiwa, ẹ̀yin náà ẹ ní sùn, ẹ̀yin náà ní gbádùn. Ayé àlà náà máa bàjẹ́ lọ́wọ́ tiwa. Ayé ẹ̀ ti already bàjẹ́ already, a máa wá bá yín ṣá ayé ẹ̀ málámálá sí i. Ojú tí gbogbo ẹ̀yin ẹrú ẹ̀. Ẹ wà àtìgbà táwọn bàbá ńlá kú bàbá yín tí wọ́n ti ń sọ pé Ọlọ́run bá wa pẹ́ẹ́nú ẹbọ rẹ̀, ẹ lọ sí ìlú Mẹ́kà, ibi torí tọpọlọ gbogbo yín ò ti ṣiṣẹ́, ẹ kúrò ní Nàìjíríà. Èṣù ọlá ìlú tiwa, ọmọ Yorùbá ni o, ilẹ̀ Yorùbá lélẹ́dùmarè dá a sí o. Ẹ wá kúrò ní ilẹ̀ Yorùbá, ẹ lọ sí ilẹ̀ Saudi Arabia. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn ará Saudi Arabia ò pè fún yín léṣu o, ṣùgbọ́n torí pé olè ní gbogbo àwọn ẹbí, gbogbo àwọn ẹrú àlá, torí pé olè ni wọ́n, torí pé wọ́n fẹ́, wọ́n ń wá bó ṣe máa kó àwọn èèyàn lórí ọpọlọ. Tó bá dẹ̀ ti kóyàn lẹ́rú ọpọlọ, ó wà very easy fún ẹ láti ṣe anything tó o bá fẹ́ ṣe fún, because ọpọlọ ò ṣiṣẹ́. So wọn ò ní sòótọ́ fún yín, because ẹ bá dé Saudi Arabia, tẹ bá sọ fún Saudi Arabia wípé ah, èṣù ọlá ìlú nílẹ̀ káàárọ̀ oòjíire, ó wà lára àwọn irúnmọlẹ̀ tí wọ́n invent oúnjẹ táwa ń jẹ nílẹ̀ káàárọ̀ oòjíire títí dọ̀la. Àwọn ẹrú àláwù tí wọ́n fi ẹnu burúkú ba èṣù jẹ́, gbogbo oúnjẹ tí èṣù ọlá ìlú invent, gbogbo ẹ̀ ló ṣì ń jẹ. Òkè máa wà àwọn ọmọ àlè aláìlọ́pọlọ o, àwọn tí ọpọlọ wọn tó ti kú, tọ́ lè jókòó kọ́ dánú rò. Bí example tí mo fún yín lórí show tí mo ṣe ní last time, ìgbà tí àláwù bó ṣe da tó, all merciful, all wise, ó allow ilé ẹrú ẹ̀ kó jóná bọ̀, kò allow mọ́ṣáláṣí jóná, torí pé mọ́ṣáláṣí ilé titi ẹ̀, òun ló ní mọ́ṣáláṣí àti ìwé titi ẹ̀ tó tọ́ pè ní Quran. Kò allow ẹ̀ kó jóná, ṣùgbọ́n ó allow ilé ẹrú ẹ̀ jóná. So ìbẹ̀lẹ̀ ti máa mọ irú èèyàn tí àláwù jẹ́, bó ṣe wicked sí. So àwọn tó lè jẹ́rú ẹ̀ náà, wọn ò lè ronú. Ó prefer pé kí òun ṣe gbogbo iṣẹ́ burúkú yẹn fún àwọn ẹrú ẹ̀. Ó prefer kí ayé àwọn ẹrú ẹ̀ bàjẹ́, kóun dẹ̀ máa ṣìwà òkè. Àwọn ẹrú ẹ̀yẹ náà, torí pé wọn ò lè ronú náà bí, torí pé Aláwù ti gba ọpọlọ wọn, àwọn náà máa sọ pé Allahu Akbar, ilé wa jóná, mọ́ṣáláṣí ò jóná, Kùránì ò jóná, Allahu Akbar. Ṣó ti yé yín? So tó bá ti sọ wípé àwọn ò ní dákẹ́, àtàláwo àtẹrú ẹ o, tó bá sọ pé àwọn ò ní dákẹ́, àwa náà ò ní dákẹ́.
Ṣó ti yé yín? Ayé Àláwù ti bàjẹ́. Orí Àláwù wò pé àwọn ẹrú ẹ̀ náà, the same thing ní gbogbo wọn, because ìgbà tẹ ọ ní pé téèyàn bá ń ṣe nǹkan, téèyàn bá ń ṣe nǹkan all over and all over again, tó bá wá expect different result, ó mì ní pé orí ẹ̀ ò pé nìyẹn. Ṣé ti understand? Orí ẹ̀ ò pé nìyẹn. Ó lè máa ṣe nǹkan ní one way ń sìn, kó continuously máa ṣe nǹkan one way, kó máa rí result, a particular result, kó wá máa ṣe kíní yẹn, kó wá máa expect pé àìjọ kan result yìí máa change, kó dẹ̀ ti ń ṣe látọdún nà mí nà ẹ́. Ṣe ti rí pé mo ń bọ̀ ta lélẹ̀, please. Ṣe ti rí pé ayé Àláwù ti bàjẹ́ nìyẹn àtàwọn ẹrú ẹ̀? Bọ́tà wá, mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa tí wọ́n wà nínú ìṣẹ̀ṣe, tí wọ́n dúró gbà, tó jẹ́ wípé Ifá ti sọ fún wọn wípé sẹ́ ìjọkànjọkàn ẹ̀ borí àwọn people yìí. Ṣé ọ̀rọ̀ fáwọn tí wàá máa ṣe? 20 years ago, was there anything like pé àwọn oníṣẹ̀ṣe máa wá jáde, wọn láwọn fẹ́ ṣe program Èṣù is not Satan? Níbo lẹ ti fẹ́ rírú ẹ̀? Ṣe lè rírú ẹ̀? Ẹ̀ lè rí. So ṣe ti rí pé àwọn oníṣẹ̀ṣe, àwọn tí ń ṣe nǹkan wọn bó ṣe ń ṣe láti ìgbà táwọn bàbá ńlá bàbá wọn ti fi lé wọn pé ẹ máa ṣe, àní ìyàtọ̀ máa wà, time máa wà tí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí yìí kò ní rí bẹ́ẹ̀ mọ́. Àní bàbá kan báyìí sọ, bàbá kan báyìí, bàbá yẹn ìgbà lọ́wà, máa lọ wá fídíò yẹn jọ, máa play ẹ̀ fún yín. Bàbá yẹn láwọn dá fáńgbà kan, Ifá wa sọ fáwọn pé káwọn má worry, báwọn ọmọ kéékèèké, àwọn youths, àwọn ló máa dìde, àwọn ló máa bẹ̀rẹ̀ sí ní jà fún Ifá, ló máa bẹ̀rẹ̀ sí ní jà fún ìṣẹ̀ṣe àzẹ́hò. Ọ̀dẹ̀ ló ti dá fáyẹ tipẹ́. Ṣé Ifá yẹn wá ṣe ń sìn àbí ò ṣe? Ṣé Ifá tí bàbá yẹn ń sọ̀rọ̀ ẹ̀ ń sìn, ṣé ó ti ṣe ń sìn àbí kò ṣe? Ṣé àwọn young young people kọ́ ló wá dìde ń sìn tí wọ́n wá ń jà fún ìṣẹ̀ṣe wọn? Ṣé wá rí pé àwọn bàbá tiwa, orí wọn pé wọ́n ti ń ṣe nǹkan yẹn continuously and they are seeing results every day, they are seeing good results, yàtọ̀ táwọn wèrè ẹrú Àláwù torí wọn ò pé, tó dẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn leaders wọn, wọ́n mọ̀ wípé àwọn ń tan àwọn followers wọn jẹ ni. Wọ́n mọ̀ bọ̀, torí nǹkan tó fẹ́ jẹ, torí bọ́ ṣe máa ní àwọn àgbàlagbà náà lọ sọ o, èmi kọ́ o, wọ́n ní oró ẹ̀sẹ̀ àṣìírè òfin ṣòwò. Níbo ló ti fẹ́ rí tọlọ́gbọ́n? Exactly nǹkan tó ń ṣẹlẹ̀. So gbogbo bó ṣe ń jáde yẹ, ká máa sọ fún wọn pé má pèsè ní Satan, èṣù kì í ṣe ṣàìtàn. Ṣàìtàn yín, òun àti Àláwù wọ́n jọ jà. Wọn bí yẹ iye èṣù ò tó bẹ́ẹ̀, because wọn bí èṣù, mi lè sọ pé wọn bí iye èṣù rẹ ṣe understand? Bàbá ti wé èṣù kò tó bẹ́ẹ̀ láti lọ lóun fẹ́ kojú Olódùmarè. Ńbo ló ti fẹ́ rí? Olódùmarè ò tí ì dá ẹni tí ò lè handle, tí ò lè pàṣẹ fún, tí ò lè kàn yẹ. Olódùmarè ò tí ì dá, Olódùmarè ò dá irúnmọlẹ̀ tí ò lè control. Aláwù ló dá ṣàìtánì tí ò lè control. Ìgbà tí Aláwù rí wípé ọwọ́ òun ò ká ṣàìtánì mọ́, wá lé wá fún ẹ̀yìn ẹrú Aláwù, ó lé wá sí ilé ayé yín pé kí ẹ̀yin wá máa bàjá. Ìtorí ẹ̀ lẹ ṣe máa ń lọ sí Mẹ́kà, lẹ ṣe máa ń sọ òkò fún òkò tó jẹ́ pé tún máa fi owó rà á. Òbí torí yín ò ti pé o. Òkò tẹ́ ń jù fún ṣàìtánì yẹn ní Mọ́kà, ẹ máa fi owó rà. Ọ̀dẹ̀ bí ìyá yín dá pé èyí tẹ́ ẹ ti jù yẹ kẹ́ tó wá lọ mú padà. Ẹ mọ̀ pé téèyàn bá bí ṣèbí ṣàìtánì lẹ́ ń jókòó fún, ẹ lè ra bí òkò 10, kẹ wá mú òkò yẹn, kẹ máa jù, kẹ máa jù, kẹ dẹ̀ lọ kó 10 padà, kẹ tún jù padà. Ẹ rí fídíò kan báyìí tó go viral tí bàbá kan báyìí ń ju èkó fún àlìṣàìtàn, tó ń jókòó fún àlìṣàìtàn. Ìgbà tó yá, bàbá yẹn wá wò pé instead of kóun lọ ra òkò mi, ó kí n kúkú lọ kó ìwọ̀nba èyí tí mo ti jù tẹ́lẹ̀, kí n continue. Bàbá bá lọ bẹ́ẹ̀, ó bá ní kóun lọ kó òkò, wọn bá mú bàbá pé rọ o, wàá lọ rà míì ni. Tó o bá fẹ́ ju òkò míì fún àlìṣàìtàn, ọ lọ ra òkò míì ni. Orí yín ò dẹ̀ pé ẹ dẹ̀ lè ronú pé àwọn people yìí ń fi yín make owó. Ẹ fẹ́ sọ òkò àìṣètánì, ẹ lọ mú owó, ẹ fi ra òkò èyí tẹ́ wá ti jù yẹ, ẹ tó bẹ́ẹ̀ kẹ́ lọ kó padà. Ibi tẹ́ tí wọ́n pẹ́ ti wọ one sans inú, wọ́n ti gbé yín gógó bí àṣà gbìyànjú. Èṣù is not Satan. Ẹ̀yin tèmi, ẹ ti rí post yẹn lórí page mi. Ẹ bá wa share show yẹn, jẹ́ kó lọ go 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 viral, kó lọ gan, ká máa negate gbogbo irọ́ tí wọ́n ti pa. Èṣù is not Satan. Èṣù is not Satan day ó ń bọ̀ ní on the 24th of this month. Ẹ lọ sórí page mi, ẹ rí ibi tí mo ti post ẹ rí venue, ẹ rí ẹni tó bá lè donate. Ẹ bá lágbára láti donate towards the program, ẹ donate, it's not by force. Ṣó ti eyín bàbá ìgbìyànjú? Ẹ káàbọ̀, ẹ ṣé. So ojú ti ti Aláwù, ojú ti ti àwọn ẹrú ẹ̀, torí bí wọ́n ṣe ń ṣe ìṣe àdúrà wọn pé ẹ Ọlọ́run bá wa paná ẹ̀ẹ́dẹ́bọ rẹ̀ láti wà táwa ti wà kóńkó ló báyìí ni. Many decades ago ni wọ́n ti ń pariwo Ọlọ́run bá wa parẹ́ rẹ̀, kàkà kí inú adẹ́bọ kó parẹ́, inú adẹ́bọ bá ń jò sí.
Kẹrí pé ayé Aláwù ti padà blow. Ẹ rí pé ayé wọn ti bàjẹ́, àtàláwù àtàwọn ẹrú ẹ̀, torí wọn ò fi ọwọ́ wọn ṣebi tó yẹ kọ́wọ́ wọn wà. Gbogbo irú àdúrà tẹ́ ń ṣe yẹ kíní ló yẹ kẹ́ ti lọ máa ṣe Saudi Arabia àti anywhere tó Aláwù bá ti eventually gbà. But ilẹ̀ káàárọ̀ oòjíire ẹ̀ lè rí gbà, ẹ gbàgbé. Ilẹ̀ káàárọ̀ oòjíire ẹ ti gbà á tì ọ̀hún bí ìyá yín da, ẹ lè rí gbà. Tẹ́ bá ń jagun, tẹ́ ń jagun, tẹ́ ń gba ilẹ̀ kiri ní káàárọ̀ oòjíire, àfi tó bá jẹ́ wípé àwọn irúnmọlẹ̀ kọ́ ni wọ́n ṣẹ̀ sí ilẹ̀ káàárọ̀ oòjíire. Máa sọ fún yín pé àwọn ọmọ tó wá, àwọn tí ìrandíran wọn, táwọn bàbá wọn wá láti Mali, tí wọn ò mọ ibi táwọn ti ń bọ̀, tán wá sọ̀kalẹ̀ sílùú Ìlọrin, wọ́n rò pé bí àwọn ọmọ Yorùbá, báwọn bàbá ńlá bàbá wa náà ṣe rọ̀, bọ́ ṣe rìn wá láti ibìkan nìyẹn. Torí ẹ̀ ibẹ̀ lẹ ti máa gbọ́ pé ẹ àwa ń sìn ọmọ Ìlọrin ni wá, ṣùgbọ́n àwọn bàbá bàbá wa, ẹ àwa láti bóyá Mali àbí bóyá Sókótó kìnnì kan. Àwọn ò wá láti bóyá, àwọn ò ń ṣe bóyá. Àwọn bàbá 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 ńláńlá bàbá wa, àwọn irúnmọlẹ̀ wa tí wọ́n ṣe àwa, ilẹ̀ káàárọ̀ oòjíire ni wọ́n rọ̀ sí. Ṣó ti yé yín? Àwọn ò wá láti anybody anywhere. Àwa, àwọn bàbá ńlá bàbá tí wàá ṣẹ̀ sí orí ilẹ̀ wa ìbẹ̀dẹ̀ lọ́wọ́ àti tí dọ̀la wọn dẹ̀ bí ìyá aláya bàbá ńlá kù Muhammadu àbí Àláwọ̀ àbáwọn ẹrú ẹ̀ kọ̀ọ̀kan kọ́ láwọn fẹ́ gba ilẹ̀ yẹ wọn tó bẹ́ẹ̀. Ìwà dáadáa àwọn bàbá wa láyé àtijọ́, wọ́n fall sí one chance yín ni wọ́n fi allow most of yín kẹ́ wọlé. Bẹ́ẹ̀ ṣe wọlé tán báyìí, ẹ wọlé sí wọn lá, ẹ parọ́ fún wọn. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn bàbá yín tí wọ́n gbé, tí wọ́n gba ìsìn yẹn náà, tó fi convince àwọn bàbá wa láyé ìgbà yẹn, àwọn ò ṣe bẹ́yìn ṣe ń ṣe ń sìn. Ṣó ti yé yín? So bó ṣe ń lọ iná ló máa máa continue, ló máa máa lọ bẹ́ẹ̀. Èṣù is not Satan, Èṣù is not Al-Shatan. Kò dẹ̀ sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́. Ìsídà pé kẹ́ rọra rọra sún sẹ́gbẹ̀ẹ́ kan, kẹ́ máa ṣe ti yín bẹ́ẹ̀, kẹ́ máa tàn àwọn tẹ́ ẹ tàn lọ́jọ́ tẹ́lẹ̀ màá bá ní kó ọpọlọ wọn ṣí, kó ṣí. Tí ò bá dẹ̀ ṣí wẹ́ẹ́, tó bá wá sílé ayé ègé wọn á tún yàn ọ́. Kẹ́ kángára yín, kẹ́ máa lọ sílé Mẹ́kà, kẹ́ mọ́ lọ Mẹ́kà, kẹ́ lọ́ mọ́ jù kwalì Sátánì tẹ wáyé yín wájú, kẹ́ lọ bẹ̀, kẹ́ lẹ́ mọ́ jù. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ oòjíire, ilẹ̀ irúnmọlẹ̀ ni, ilẹ̀ irúnmọlẹ̀. Torí ọ̀dẹ̀, ọmọ àlè, ọmọ ìrankíran wọn po èèyàn post, èèyàn ṣe fídíò, ó post program Èṣù is not Satan. Ìwọ wá wá sí under community wá ní lágbára Aláhù, olórí burúkú èṣù máa ṣe kíníkan kíníkan ni. Tó bá jẹ́ pé ọmọ Yorùbá ní ẹ́, tó bá jẹ́ pé ìyá àti bàbá ẹ̀ Yorùbá ni, tí ẹ̀jẹ̀ ò tí mix mọ́ Málì o, òun pe bàbá ńlá bàbá ẹ̀ lólórí burúkú. Torí tí wọ́n bá trace ìran ẹ̀, wọ́n máa trace ìran ẹ̀ sí kan lára àwọn irúnmọlẹ̀ yẹn, wọ́n á trace ẹ̀ sí kan lára àwọn òrìṣà yẹn. So tó bá ti sọ pé ẹni tó bá ti pe èṣù lólórí burúkú, ó ti pe bàbá ńlá kù bàbá ìyá láyà ẹ̀, ó ti pe lólórí burúkú. Torí ò tán mọ́ Àláwù, ò dẹ̀ tán mọ́ Muhammadu. Tó bá ń ka àwọn ọmọ Muhammadu lọ́la ń sìn, wọn ò lè kà yálà ya ẹ̀ mọ́. Èyí tí wọ́n ṣe fún yín, torí ọpọlọ yín tí ò sọ fún yín, tẹ́ ẹ̀ jókòó kẹ́ ẹ sun oorun gbà tẹ́ ẹ̀ tiẹ̀ kì í ṣe ọmọlúàbí. Ọmọlúàbí ló máa ń sun oorun mẹ́ta tọmọlúàbí ń sùn, ló máa jókòó, ló máa rorí pé à ń lọ sí ìlú tó da gbogbo wa pọ̀. Tẹ́ ẹ pera yín ní ọmọ ìyá nínú ẹ̀sìn Ìsìlámù, ẹ̀ ń lọ síbẹ̀, wọ́n wá dá ẹ̀yìn kan padà. Ẹ̀ẹ́dẹ̀ jókòó, ẹ̀ẹ́dẹ̀ rò owó yín lẹ́nà o. Ẹlòmíì inú yín, ilé mi rent ló ń gbé. Owó tó lọ fi lọ Mẹ́kà yẹn, ó tó kó fi ralẹ̀ kékeré kan, kó fi kọ́lé síbẹ̀. Tẹ bá tún wá pa ẹ wá lọ Mẹ́kà, ẹ wá dé, ẹ padà sí square one. Ẹlòmíì inú yín, gbèsè ló jẹ. Ẹlòmíì inú yín, àjọ ló jẹ. Àwọn yẹn wá ń kówó ní sápò, wọ́n fi ń ṣe nǹkan gidi sílùú tiwọn. Ẹ̀yin wá, ẹ padà wá sílùú tiyín, ẹ wá bẹ̀rẹ̀ sí ní rùn pa lẹ́yìn ìgbà tẹ bá lọ sọ̀kò àìlè ṣàìtánì, ṣàìtánì tí Àláwò ò rí pa, Àláwò tó da fúnra rẹ̀ kò rí pa. Ọdún ìjọ tí ṣàìtánì àbí Satan tó bá ti kú, tí kò exist mọ́, ìjọ yẹn ni ẹ̀sìn méjèèjì, ẹ̀sìn àjòjì tó gbé wá fún wa yẹn, ìjọ yẹn lẹ̀sìn yẹn go on. So báwo ló ṣe fẹ́ kú? Àwọn tó gbé wá fún yín, wọ́n gbọ̀n náà, wọ́n ti rò ó dáadáa. Ẹ máa máa yán jẹ forever and ever ni. Ẹ mọ̀ yán jẹ, ẹ mọ̀ yan èṣù, ẹ mọ̀ yan èṣù tiwa kọ́ ẹ, ẹ mọ̀ yan ṣàìtàn àti Sátánì, ẹ mọ̀ yan jẹ títí tí ẹ fi kú ni, because ilé ayé ò lè parẹ́. Ẹ mọ̀ wọ́n tún fún yín ní gógó, wọ́n ní ayé máa tún parẹ́. Wọ́n ayé ìgbà kan náà, àwọn fake pastor kan máa gbé à 2000 àkíní kan, ayé máa parẹ́. Ayé àmàráyé tó parẹ́ o, ayé ò lè parẹ́. Ifá dẹ̀ bá kẹ́ ọ̀pọ̀ ayé ò lè parẹ́. But ibi tí irọ́ bá wà làwọn èrò máa ń pọ̀ sí jù. Ìtorí ẹ̀ lẹ ṣe rí pé èrò pọ̀ sí ẹ̀sìn àjòjì méjèèjì. Ikọ̀ ọ̀yà, Àwọn tí ò gbádùn dẹ̀ ló pọ̀ jù ń bẹ̀. Ẹ mọ̀ pé kò ń ṣe pé kéèyàn kàn pọ̀ níbì kan ní ìkíní. Ìkan lára àwọn bàbá onísìlámù yìí náà ló wá sọ, ó ní àwọn làwọn pọ̀, àwọn pọ̀, kíníkan kíníkan, àwọn pọ̀, ṣùgbọ́n ipò wèrè làwọn pọ̀. Òótọ́ dẹ̀ ni, bàbá yóò purọ́. Ipò àfọ̀n mi kejì ò sí bíbá mi bá play ẹ̀ fún yín. Ipò yà lọ́pọ̀, èyí tí ò gbádùn tó ti jẹ́ wípé ọ̀n tí ẹ̀ get life ara wọn, ọkàn ṣáà wà ló pọ̀ jù láàrin wọn. Tó ti yé yín? So kí wá ní kí ni essence kéèyàn kàn pọ̀pọ̀ òṣì tí ò ní mi? Because wọ́n máa ń fi kíní yẹn proud, especially àwọn ará Mali tó ti wá sọ ara wọn kalẹ̀ sí Ìlọrin á ní, "Ah, Islam, you cannot defeat Islam, you cannot defeat Islam. Islam pọ̀ àpọ̀, àwa la pọ̀ jù yín lọ. Mélòó ní ìpọ̀ wèrè lẹ́pọ̀, ìpọ̀ bú, ìpọ̀ yín, violence lẹ mọ́ ń fi pípọ̀ yín ṣe violence, torí ọpọlọ wọn bí ọpọlọ ẹran ni. Tó bá ti sọ fún wọn pé vroom, go this way báyìí, ọ̀n ní wẹ̀yìn, ọ̀n ní query àwọn ọ̀gá wọn, ní béèrè lọ́wọ́ pé, ah, ṣé ẹ̀sìn náà lélẹ̀, ṣé aláwù náà ló ní àwọn ṣe lè, wọn ní béèrè. Ẹ̀rí nígbà tí ìgbà tí case Tani Olohun, tí case yẹn ṣe bẹ̀rẹ̀ nígbà ẹ̀, bọ́ ṣe rọ́pọ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní constitute nuisance nígboro, tí gbogbo wọn gbọ́ kadà, tó ń mú òkò dání, tó ń ṣe, ẹ ti rí i pé ìpọ̀ wèrè, ìpọ̀ orí ibú, ìpọ̀ tí ò make sense, wọ́n kàn pọ̀pọ̀ yà, ayé wọn ò ṣe é rí, ayé wọn ò dá, ayé wọn ò ṣe é wò. Bọ̀ torí pé bó ṣe pọ̀ yẹ làwọn olórí wọn, báwọn olórí wọn ṣe máa make owó náà ní bó ṣe pọ̀ sí. Mo fi sọ fún yín láwọn níjọ́ yẹn pé ìkan lára wọn ló máa sọ pé, ẹ̀yin 200 10 wo báyìí, bá ti dá wọn 1,000, ẹ ti mọ̀ pé 200,000 ti pé nìyẹn, 200,000 lórí 200. So lójú ẹ̀yin sẹ́yìn máa pé 1,000 kúkú tó nǹkan kan ní nǹkan kún nínú 5,000 tí mo ní, Allahu subhanahu ta'ala abami sọ di 10,000. Ó ti wọ one chance sórí 1,000 tí ò tó nǹkan yẹn lójú títì ẹni ò ti tó nǹkan, lójú ẹni tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ó tó nǹkan, torí ẹ pọ̀, ọ̀dẹ̀ bíi títì ẹ pọ̀ tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. So by the time tẹ́lẹ̀ mú wá, tó tíyẹ náà mú wá, tíyẹ náà mú wá, ó ti pọ̀. Ìtorí ẹ̀ ni they are after èrò. Ìtorí ẹ̀ ni tó bá ń bá yín sọ̀rọ̀, tó bá ń preach fún yín, wọ́n máa kó gbogbo yín pọ̀ ni. Nǹkan kan náà ló apply sí gbogbo yín, ṣùgbọ́n ìṣẹ̀ṣe ò rí bẹ́ẹ̀. Individual ni nǹkan kan apply sí. Kò nǹkan kan ṣẹlẹ̀ sí Táíwò míì bó máa ṣẹlẹ̀ sí Kẹ́hìndé, torí pé orí ọ̀tọ̀ọ̀tọ̀ la gbé wá, ìpín ọ̀tọ̀ọ̀tọ̀ la yàn. So tó bá sọ pé ó dàbí gbẹgbẹ kan tí ìkan lára àwọn èyí tí mo ní tí àwọn baba ńlá kó ẹ̀ wá láti bóyá Mali, ẹ̀ wọ́n pé bóyá ni òun kò mọ bí táwọn baba ńlá kó ẹ̀. Ó ní lọ́dún kan, àfa àwọn kan fún àwọn ní kéwú kan pé tó bá ti kà báyìí, ebi ò ní pa wọ́n mọ́. Ẹ jọ̀ọ́, ó ní tó bá ti ka kéwú yẹ báyìí, throughout that day, ebi ò ní pa wọ́n mọ́. Ẹ jọ̀ọ́, ó dẹ̀ sọ pé ọdún yẹn ti pẹ́. Ẹ jọ̀ọ́, kéwú yẹ, ṣé ọdún yẹn ló ní ìdí àbí sì tẹ́bi ń pa àwọn èèyàn Nàìjíríà? Ṣé kò yẹ kó fún àwọn èèyàn ẹ̀ ní kéwú yẹ kó máa kà sódà wọn ní ebi ò ní pa wọ́n mọ́? Àwọn àbọ̀tà àwọn ọ̀dẹ̀ ló kún lọ́ndà, àwọn ọ̀ lè béèrè question. Ah, kálẹ̀ mi sìn ni mo wà ń bẹ̀ wá ní àáfàá ńlá kan ní ayé ìgbà kan, ní ayé yẹn ti pẹ́ gan o, ó fún wọn ní kéwù kan pé táwọn bá ti ń ka kéwù yìí o, ebi ò ní pa wọ́n mọ́ o. Kálẹ̀ mi ni mo wá wà ń bẹ̀, bàbá ní, ah, ṣe yìí kí wa anàkún mò ń la yìí o. Ẹ jọ̀ọ́ o, àwọn èèyàn ebi ń pa wọ́n gan ní Nàìjíríà sí yẹn, fún wa ń kéwù yẹn já mọ́ òkè òkè bí mọ́mọ́ pa wá mọ́. Àwọn èèyàn ní hàn ní lè béèrè, torí pé kí ni? Ọpọlọ wọn ò sí pẹ̀lú wọn mọ́, ọpọlọ wọn ò ṣiṣẹ́ mọ́, ayé wọn ti bàjẹ́. Ṣẹ́rí, ẹ bá lẹ́ẹ̀ní gbọ́, àwa kò ní gbà. Èṣù títí wa ọlá ìdù abẹ́lẹ́kún sunkún kẹ́rù ó bẹ́lẹ́kún, ẹlẹ́kún sunkún láàróyè ń sun ẹ̀jẹ̀. Àwọn wèrè wọ́n máa bẹ̀rẹ̀ sí ní interpret ọ̀rọ̀ wa, wọ́n máa wá máa interpret ẹ̀ bó ṣe suit wọn bọ̀, torí pé wọn ò ní ọpọlọ tó ń rògbà tí èèyàn tó ní problem tó ń sunkún, wọ́n wá ní pé ẹlòmíì wá ń sun ẹ̀jẹ̀ lórí ẹni tó ní problem. Ṣé kò yẹ kó ti mọ̀ pé problem títí ego ó ká èṣù gan lára ju ìwọ lọ? Ṣé kò yẹ kó ti understand pé aláàánú leléyìí o? Wọ́n wá mú wá jí, wọ́n wá sọ abániwárà káàrí dá àrà tẹ́lẹ́dùmarè tó ti kọ sí ẹ, tó ti kọ mọ́ ẹ látòdì ọ̀run pé wàá dá ní ilé ayé, tí àwọn èèyàn ìkà tí wọ́n wá bẹ́ẹ̀ change ẹ̀, tó ò rí àrà yẹn dá, tó ò rí àrà yẹn dá ẹ o wá ẹ̀yin wá, ẹ wá, mò ń bọ̀ o, ẹ jọ̀ọ́. Ẹ̀yin wá mú àrà yẹ, ẹ wá sọ ọ́ di ọ̀ràn, ẹ wá sọ ọ́ di ọ̀ràn, ẹ wá sọ ọ́ di abániwọ́ràn káàrí dá. Báwo ló ṣe make sense yín? Abániwá àrà, àrà tó Lódùmarè kọ mọ́ ẹ ní ilé ayé kó wá dá. Ìgbà táwọn ẹni ibi tí wọ́n bẹ́ẹ̀ tọ̀nù ẹ̀ tó ò rí dá, Èṣù, iṣẹ́ títí ẹ̀ ni pé kó help lé ayé ẹ̀, àrà tó rí táyà, àrà ire, àrà ire, àrà ire tó yẹ kó o dá tó rí dá ẹ. Iṣẹ́ èṣù ni pé kó help ẹ, kó wá bẹ́ẹ̀ ṣe, kó wá rí àrà yẹn dá, kó jẹ́. Is the simple meaning ni pé nǹkan gidi tó yẹ kó wálé ayé wá ṣe, táwọn èèyàn burúkú tí wọ́n yí mọ́ ẹ. Ẹ máa gbọ́ pé wọ́n gbà tán bí ọmọ kan, ah, wọ́n jíṣẹ́ pé ọmọ yìí ó máa jẹ́ èèyàn ńlá o, ó máa jẹ́ èèyàn gidi, ó máa ṣe kinní kan. Ọmọ yẹn á máa dàgbà, the end of the day kò ní jẹ́ èèyàn gidi. Àwọn tó wà mọ̀ ńgbà tán bí ọmọ ní, ah, ṣùgbọ́n gbà tí wọ́n bí ọmọ yìí, wọ́n ní àwọn ti èjíṣẹ́ fún wa. Ó lè dá àwọn parents wọn ní à, wọ́n jíṣẹ́ fún wa pọ́nmọ yìí ọmọ olóríire ni, kóun ló máa là wá ní ìdílé wa. Kí ló wá dé táyé ọmọ yìí ṣe wá ń rí báyìí? Àwọn tí wọ́n lágbára ju ẹ̀yin lọ, wọ́n ti deal pẹ̀lú destiny ọmọ yín, wọ́n ti deal pẹ̀lú ẹ̀, instead of kẹ́yìn wá lo opportunity tí Elédùmarè fún yín. Ìkan lára àwọn irúnmọlẹ̀ tiyín tó jẹ́ èṣù ọ̀dàrà tó ń báyàn wá àrà tí ò rí dá, kó bẹ́ẹ̀ tún ṣe, èṣù yẹn lẹ́wàá mọ̀ pé ní sọ̀ìtánì àbí Satan. Ayé yẹn wá bàjẹ́ fully. Àwọn ṣèyí kì í, àwọn ìmáàmù yín, wọ́n máa sọ fún yín pé bọ́lọ́run ṣe kọ́ nìyẹn, bọ́lọ́run ṣe kọ́ lé ayé yín, pé bí lé ayé yín ó ti bàjẹ́ tán nìyẹn. Ẹ̀yin náà wá gbà bẹ́ẹ̀, ẹ wá gbà bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé ilé ayé yìí ó ní process, ẹ mọ̀ pé ó ní protocol, ẹ mọ̀ pé bí ṣe wà nílé ayé náà ní eré wà nílé ayé. Olódùmarè dẹ̀ ló ní kápá gbogbo ẹ̀. Kò sí nǹkan tó wà nílé ayé yìí tí Olódùmarè ò mọ̀ nípa ẹ̀. Bó tó bá wá ṣe bó ṣe ń ṣe tó yẹ kó o ṣe, bó ṣe yẹ kó o ṣe ló fi máa ṣe dáadáa fún wọ. Torí gbogbo àwọn tẹ́yìn wò pé wọ́n ń ṣiṣẹ́ ibi yìí náà, under the watch of Olódùmarè náà làwọn náà wà. Tí wò bá wá utilize àwọn irúnmọlẹ̀ títẹ̀ tó máa ṣe ire fún ẹ, ayé àwa máa bàjẹ́. Àwọn ìmáàmù rẹ, àwọn ṣèyíkì rẹ, wọ́n sọ fún ẹ pé bọ́lá ń ṣe kọ́lé ayé rẹ nìyẹn. Àwa máa continue from generation to generation. Olódùmarè tiwa, Olódùmarè tiwa kò ń kọ́ ìburúkú burúkú. Even gan tó tí wọ́n fúnra rẹ̀, according to Yorùbá spiritual ìṣẹ̀ṣe, ẹ jẹ́ n pè bẹ́ẹ̀, according to ìṣẹ̀ṣe, ìwọ fúnra rẹ̀ ló yan nǹkan tó fẹ́ látòdì ọ̀run nígbà yẹn, in the spiritual realm tí ìwọ ò mọ̀ kó tó wá sílé ayé, in the spiritual realm now, not your physical person now. Ìkó tó wá, kó tó lóyún ẹ rárá, kó tó bí ẹ, ìwọ fúnra rẹ̀ ló ti yàn. Ẹlòmíín wà, o lè yan wípé ah, ó fẹ́ lówó, ó fẹ́ ṣe pé kíkọ̀ bọ̀, ó yóò fẹ́ bímọ, wà wá délé ayé. The case ńgbà mí ni pé ṣé wàá rí ẹlòmíì gan, owó tó yàn yẹn náà, ó lè má wàá rí owó yẹn náà gbà tí wọ́n bá ti gba change destiny ọmọ tó ti sọ pé òòyàn yẹn náà, gbogbo àwa dàrú. Ibẹ̀ lẹ ti máa ríyàn tó máa sọ. Mo rí fídíò màmá kan lánàá, àánú màmá yẹn dẹ̀ ṣe mí. Ó ní òun ò lọ́kọ, kò ná ọmọ, ó tún fọ́ lójú, kò bímọ. Àánú màmá yẹn dẹ̀ ṣe mí. Ibi tí Ọ̀rúnmìlà ti kọ́ mi nìyẹn, tó ti ń pe Ọ̀rúnmìlà ní atórí ẹni tí ò sunwọ̀n ṣe. Gbogbo àwọn nǹkan gidi tá wá ní, àwọn irúnmọlẹ̀ wa ta ní tó yẹ ká utilize wọn, àwọn olè, àwọn gbalẹ̀gbalẹ̀, wọ́n máa wá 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 fẹnu bàjẹ́. Wọn ò ní tí sọ̀rọ̀ kan lọ sọ̀rọ̀ bọ̀, wọ́n á sọ pé ẹbọ ni o, tó bá ṣe ẹbọ ni o, tó bá ṣe ẹbọ ni o. Mo ti sọ fún yín, any religion, any ẹ̀sìn tó bá ti ń polongo ẹ̀ fún yín, tó bá ń sọ fún yín pé lẹ́yìn ẹ̀sìn yìí kò sí nǹkan kan mímọ́, scam ni. Tó ti gbé, tó ti kọ́, tó ti pìrìkọ́ sínú ìwé fún yín pé ah, lẹ́yìn nǹkan tó wà nínú ìwé, tó bá ti ṣe báyìí, scam gidi, scam òun ni. Especially tó wá jẹ́ ẹ̀sìn tí kò ń ṣe ẹ̀sìn abínibí titi ẹ, tí ò ń ṣe ẹ̀sìn tó jẹ́ wípé by default, ẹ̀sìn tó lálẹ́ wù ní ibi tí tó ti bí ẹ. Tó bá dé nílé wọn, fine, but nílùú titi ẹ, kéèyàn kan wá wá láti ibi kókó wá dé wá, ah, láì tó bá ti gba ẹ̀sìn yìí báyìí, inú iná ló ń lọ. Scam, scam tó tó sí. Kò sí iná kankan tó ń jó ń bì kankan tí anybody ń lọ. Ẹ̀yin tèmi, mi ò plan pé mo tiẹ̀ máa ṣe live. Mo lọ, mo ọ̀kadà kan gbé mi, ó kàn gbé mi lọ sí orí page èèyàn kan tó post Èṣù náà síta. Wọ́n á rí rubbish táwọn ẹrú àláwù tó kọ, tó ń kọjọ sunday comment section pé àbáwọn eléyìí ò gbádùn ni, àbí pẹ̀lú gbogbo nǹkan tó ń go on around yìí, àbẹ́ ẹ̀ rí i pé ayé àláwù ti bàjẹ́ ni, orí yín ò pé ni. Ní ayé ní in years before now, ṣé èèyàn kan lè jáde kó sọ pé orí aláwù bàjẹ́? Because fear tó ti plan sínú wa gan ọ̀hún bí edako bú Muhammadu, ká máa sọ pé aláwù fúnra rẹ̀, torí wọ́n ti parọ́ fún wa pé aláwù lolódùmarè.
Náà èmi ń sọ́nsìn torí débi pé ayé Aláwù ti bàjẹ́. Aláwù ò lè rí nǹkan kan ṣe fún mi, torí pé kí ni? Mi ò tán mọ́. Ṣé wọ́n bí mi dá, wọ́n bí ìyá mi dá kí n sọ bẹ́ẹ̀ fún Olódùmarè, àbí kí n sọ sí kankan nínú àwọn irúnmọlẹ̀ mi? Ọ̀ bí dá, ọ̀ bí mi dá débẹ̀. Ṣùgbọ́n mo lè sọ sí Aláwù torí pé ayé Aláwù ti bàjẹ́, torí pé Aláwò kì í ṣe ọmọ, kò ń ṣe irúnmọlẹ̀ kò tó bí because Aláwò kì í ṣe Ọlọ́run ọba, kò ń ṣe Ọlọ́run tẹ máa ń gẹ̀ ní Ọlọ́run ọba Aláwù. That is syncretism. Ẹ̀ ń ju nǹkan sí nǹkan ni. Kò ń ṣe àwa ò mọ Aláwù rí nílẹ̀ kóòtù òjìrè. Mo ti fi omi ṣe example fún yín. Omi is one of the best example tẹ̀lé ever ṣe, tẹ̀lé fi mọ̀ wípé Aláwù àti Olódùmarè àbí Ọlọ́run táwa ń pè nílẹ̀ kóòtù òjìrè, ó yàtọ̀ sí Aláwù. Omi òun ni the best. Omi ní Yorùbá, tẹ́ ẹ bá lọ sí ilẹ̀ Haúsá, omi náà ṣì máa, òun náà ló ṣì máa, tẹ́ bá wò, tẹ́ ẹ mú, tẹ́ ṣe, ó máa taste bí omi. Wọ́n máa pè ní ruwa lọ́dọ̀ wọn. Tẹ́ bá lọ sí ìlú, tẹ́ bá wá sí ìlú òyìnbó, láti Nàìjíríà wá sí ìlú òyìnbó, omi wọ́n á pè ní water. Ẹ dẹ̀ mú, ẹ rí i pé the same thing ni pẹ̀lú èyí tẹ́ mú Nàìjíríà. Ìyẹn lẹ lè fi compare ara wọn pé water is the same thing as omi, ruwa is the same thing as omi, mmiri ní èdè Yíbò is the same thing as omi. Mi ìmọ̀ nǹkan tó ń pomi nílẹ̀ Lárúbáwá. Ẹni tó bá mọ̀, ẹ kọ síbí. Nílẹ̀ Lárúbáwá, àwọn náà lómi. Kí lomi nílẹ̀ Lárúbáwá? Ṣé tẹ́ bá délẹ̀ Lárúbáwá, tẹ́ bá mu omi, tẹ́ mu omi, tẹ́ rí omi, ẹ̀ nímọ̀ pómi lẹ mu? Àwọn wèrè wá parọ́ fún yín pé Àláwù lolódùmarè. Ṣé Àláwù tó máa sọ pé kẹ́ bẹ́ orí wọn dànù? Àláwù tó máa sọ fún yín pé kẹ́ kidnap wọn? Àláwù tó máa sọ pé kẹ́ jílé wọn gbé, kẹ́ jílé wọn gbà, kẹ́ pa wọn, kẹ́ gbalẹ̀ wọn? Kò síbi kankan nínú Ifá tí Olódùmarè ti sọ fún bàbá wa Ọ̀rúnmìlà tó gbé Ifá lé lọ́wọ́ pé kó ṣe bẹ́ẹ̀. Aláwù tó máa sọ fún yín pé ẹ̀sìn kan ṣoṣo tóun yọ́nú sí òun ni ẹ̀sìn Islam. Ṣé Aláwù tó authorize ànábì yín Muhammadu pé kó fẹ́ ọmọ 6 years old, kó wá bẹ̀rẹ̀ sí ní bá sùn ní ọmọ ọdún 9, tó dẹ̀ wá jẹ́ wípé ìgbà tí wọ́n wá fẹ́ ṣe the same thing fún ànábì yín yẹ, tànábì yín wá ní Aláwù sọ pé kẹ́ má ṣe, ọmọ 14 years old, ọmọ ànábì ni wọ́n fẹ́ fẹ́, ló sọ pé irọ́, ẹ̀ lè fẹ́ o, ṣùgbọ́n òun lè fẹ́ ọmọ 6 years old? Wọ́n ní téèyàn bá fẹ́ ṣe nǹkan burúkú, kọ́kọ́ ṣe fúnra ẹ̀ náà, kó wo bó ṣe ń rí kó tó ṣe fún ọmọ làkejì ẹ̀. But ìgbà tó dé tọ̀nà ànábì, ànábì ní irọ́ o, Aláwọ̀ sọ pé Aláwọ̀ approve ẹ̀, bò ó approve ẹ̀ nígbà tóun fẹ́ fẹ́ ọmọ 6 years old. Ibi tó rí yín ò ti pé tẹ́ ẹ̀ kí n ronú nìyẹn. Ṣé Olódùmarè sọ bẹ́ẹ̀? Àwọn ò ní nínú Ifá, torí Ifá ni ohun Olódùmarè. Bákàrè Ràṣídì, ẹrú Àláwù, olórí burúkú ni gbogbo family ẹ̀ látòkè dé sàlẹ̀. Ṣó ti yé yín? Ibi tí wọn ò ti ní ọpọlọ, táyé wọn ti bàjẹ́ nìyẹn. Wọ́n ti kó ọpọlọ wọn sínú ìwé, ordinary ìwé. Ìmí àjáde bá máa sọ, ẹ rò pé bàbá ẹ̀ ó tọ́ mọ́ ànábì ni. Ẹ mọ̀ pé tí bàbá èèyàn bá tọ́ mọ́ ànábì, a lè sọ pé òkè o, wọ́n pass it from generation to generation fún ni. Ẹ ní mọ̀ pé inú ìwé ni wèrè ti ka gbogbo nǹkan tó ń kà tó ń ránṣọ. Ṣèbáwa tiẹ̀ lè, a lè proud ká sọ wípé oral tradition wa ní Ifá, wọ́n transfer from one generation to generation to generation, àbí? Àwọn kò sẹ́ni tó mọ ìyá láyà bàbá ńlá kú wọn níbi tí Àláwù tó ti wá, tí Muhammadu ti wá, kò sí anybody tó mọ̀ wọn. Ṣùgbọ́n tó bá ránṣọ báyìí, ẹ máa ẹ fẹ́ lè béèrè lọ́wọ́ wípé ẹ jọ, ṣé wà ń bẹ̀ nígbà tí kinní ìṣẹ̀lẹ̀ ni, àbí family yín àti ànábì Muhammad wọ́n jọ tán? Ṣó ti yé yín? Àwa fi omi, gbogbo wa agree pé omi nílẹ̀ kóòtù òjìrè, nílẹ̀ Yorùbá àti every other part of the world is omi, pẹ̀lú èdè wọn ní èdè tí wọ́n tó fi ń pè omi. Àwa gbé Àláwù báyìí, gbé Olódùmarè báyìí, àwa rí pé ìwà wọn ò dá ìkan, ìwà ìkan ò dá ń bẹ̀. Ìkan máa sọ pé bẹ́ẹ̀ lórí bẹ́ẹ̀ kiri kan bẹ́ẹ̀. Ìkan máa sọ wípé ẹyin lójú òun ni àwa ọmọ ẹ̀dá, ẹyin lójú. Ìkan máa sọ pé ẹrú òun ni àwọn ọmọ ẹ̀dá. Ẹ̀yin dẹ̀ wá expect wípé ká wá accept wípé Aláwù yẹ àti Olódùmarè yẹ pé the same thing ni. Ah, ah. Kájọ ti religion ti kájọ tẹ̀sìn tí kájọ kiri kan. Ṣé ẹ̀yin ò lè lo brain yín ni, àbí brain yín ti kú ni, àbí brain yín ò function mọ́ ni? Ẹ ní ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ logic ni. Ẹ̀yin tèmi, àfẹ́ pẹ́ jù lórí ètò yìí, torí èmi tiẹ̀ mo fẹ́ jáde, mo kàn ní kí n sáré ṣe ni, torí inú tiẹ̀ ti bí mi pẹ̀lú àwọn comment wèrè tí mo rí l'under fídíò ẹ̀ nìyẹn. Èṣù is not Satan. Tẹ́ ẹ bá hug transformer ni, ẹ lọ hug transformer, kò sí èyí tó kàn wá ń bẹ̀. A ní ẹ fi tiyín ṣe tiyín, ká fi tiwa ṣe tiwa. Kí wọ́n tó bí Muhammadu yín, Àwọn bàbá ńlá kú bàbá, àwọn bàbá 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 tiwa ti exist kó tó bí Muhammadu yín, kí Muhammadu kó tó lọ gbé ìkan lára àwọn 360 àbí 365 òrìṣà, tó lọ gbé kan nínú ẹ̀, tó wá dedicate ẹ̀ fúnra rẹ̀, tó pè ní Aláwù. Ní àwọn bàbá ńlá bàbá tiwa ti exist sẹ́yìn, wọ́n dẹ̀ ti fún wa ní, wọ́n ti transfer gbogbo knowledge yẹn sáwọn bàbá bàbá tiwa àtàwọn ìyá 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 tiwa. Àwo family Muhammadu, a family Aláwù, kò sí èyí tó kàn wá, àwa jù wọ́n lọ. Inferiority complex ló ń ba ayé gbogbo yín jẹ́. Tẹ́ bá ti rí èèyàn kan tó ti pupa bá àbí tí ò ti ń ṣe dúdú, tó ti funfun àbó pupa àbó whatever colour tẹ́ fẹ́ pè, ẹ máa feel intimidated. Ẹ mọ̀ wípé ẹ̀yin jù wọ́n lọ. Ẹ mọ̀ pé àwọn fúnra ara wọn, àwa kọ́ o, àwa kọ́ làwọ̀, àwọ̀ kí ẹ̀ títí wa làwa ń embrace. Àwọn fúnra ara wọn ló lọ gbá research wọn tó wá gbédé, tó wá sọ wípé, ah, ẹ̀yin èèyàn dúdú gan lọ́ti lọ́wọ́ kọ́kọ́ discover pé ó kọ́kọ́ exist nílé ayé. Kò sí ìtó kàn wá because àwọn ò bẹ́ anybody drag anything. Àwa wà contented with nǹkan tí Olódùmarè ṣe fún wa fún through àwọn irúnmọlẹ̀ tiwa, ó ti tó wa. Ojú kòkòrò, olè, aláìnítẹ́lọ́rùn, wọ̀nbílíkì wọ̀nbìyà, òun ló ń ṣe àwọn ará àwọn tó máa lọ wá máa gbalẹ̀ onílẹ̀, tó lọ máa jàjà ẹ̀sìn, tó lọ máa lọ máa pa àwọn èèyàn rẹ̀ torí pé ẹ fẹ́ gbalẹ̀ wọn. Instead of kẹ́ jókòó, kẹ́ ronú bẹ́ẹ̀ ṣe máa tún ti ara yín ṣe, ẹ̀jọ́ ẹ máa ro bẹ́ẹ̀ ṣe máa bá tọmọlàkejì jẹ́ kí tiyín bá lè dá. Òun ni gbogbo àwọn ẹlẹ́sìn àjòjì. But àwa ọmọ káàárọ̀ oòjíire, gbogbo nǹkan táwọn irúnmọlẹ̀ wa tí wọ́n invent títí di ọ̀la ni la ṣì ń lo gbogbo ẹ̀. Ṣùgbọ́n instead of káwa náà káwa continue níbi táwọn irúnmọlẹ̀ yẹn tí wọ́n stop sí, time tó yẹ káwọn bàbá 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 wa àtàwọn ìyá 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 wa kán continue níbi táwọn irúnmọlẹ̀ stop sí, time yẹ ni wọ́n gbé ẹ̀sìn wèrè wọlé, wọ́n wá kó sínú ọpọlọ wọn. Àwọn èèyàn wá ní inú tó ń rò tó lè fi ìfẹ́. Èèyàn kan béèrè lọ́wọ́ mi ní orí program kan jọ kan, ó ní àókè o, ìgbà táwọn sọ pé kinní kan ti fẹ̀sìn, wọ́n ti ṣe gbá kinní kan fún wa, tó nísìn ta ti wá ń jí, kí ló yẹ ká ṣe? Mo ní nísìn tó yẹ ká ta ti jí, nǹkan tó yẹ ká ṣe ni pé number one, ká kọ́kọ́ yọ ẹ̀sìn yẹn kúrò lọ́pọlọ wa. That's number one. Number two, wọ́n ti bá wa ṣiṣẹ́ lẹ̀ ni, àwọn ò ní tún padà síbi tí àwọn bàbá wa stop sí. No, àwọn ti bá wa ṣiṣẹ́ lẹ̀ ni. Lójú ara wọn, wọ́n rí wípé òkè àwọn ti jù wá lọ, àwọn làwọn invent gbà àwọn òkè àti gbọ́ ẹ ti débẹ̀ àbí ibi tẹ́yìn náà dé, yàwá náà wá continue bẹ́ẹ̀. Jẹ́ ká jókòó, káwa náà bẹ̀rẹ̀ sí ní ronú kí làwa náà lè mú ṣe níbi tí àwọn stop invention àbí táwọn, because àwọn ò stop, àwọn ò ní stop, torí àwọn ṣe máa continue máa fún yín ní ẹ̀sìn. Ìyá àwọn tó ń invent omi ìsọ àwọn Saudi Arabia, àwọn lẹ́sìn aláwò, àwọn yẹ olè làwọn yẹ o, àwọn òye òun àwọn invent o, wọ́n máa ń pààyàn gbà nǹkan ni o. Ayé kan ti lajú sí tó jẹ́ wípé ó wà minimal, but torí ẹ̀ lè ṣì rí wọn tó sì ń ṣe terrorist kiri o. Àwọn ló ń ṣe terrorist jù nínú gbogbo àgbáyé. But àwọn yóò, àwọn kejì, àwọn ẹlẹ́sìn àjòjì kejì tí wọ́n lọ agbára tí wọ́n gbé ẹ̀sìn àjòjì wọn wá, àwọn yẹn hàn stop invention, wọ́n continue. Tó ti yé yín now, nǹkan tó yẹ káwa ṣe ni pé ká gbé ẹ̀sìn yẹn, ká gbé sí ẹ̀gbẹ́ kan, ká wá bẹ̀rẹ̀ sí ní ronú pé ok, ibi táwọn people yìí náà ti ṣe é dé tí wọ́n ọ̀dẹ̀ tún stop, ẹ jẹ́ káwa bẹ̀rẹ̀ tiwa. Rárá, ìtòrí ẹ̀ lè ṣe máa ráwọn fídíò kan lórí àwọn míì máa rẹ́rìn, but fídíò yẹn yẹ kéèyàn jókòó, kéèyàn wò. Àwọn ọmọ Chinese, àwọn Chinese, àwọn ọmọ wọn kéékèèké, láti kékeré báyìí ni wọ́n ti máa kọ́ wọn, lọ́ti máa kọ́ wọn bó ṣe máa invent kan. Àwọn ọmọ tiwa, láti kékeré báyìí lọ́ti máa gbé àwọn Bible gbàǹgbà àti Kùránì gbàǹgbà táyé táyé tí ò lè tún ayé wọn ṣe, tí ò lè gbé wọn dẹ́nìtì. Wọ́n máa wá fi àwọn videos yìí, wọ́n máa fi sẹ́gbẹ̀rẹ̀ àwọn ni ó yẹ máa wọ àwọn ọmọ Chinese tí wọ́n invent. Ẹ bá wọn, àwọn tí ní Bible àti Kùránì ni wọ́n ń gbé kiri at that age. Ẹ wá ní kílẹ̀ yín dà, ẹ ní kí country yín dà, àbó ti dà ní. Ẹ wá ń bú government. Ẹ mọ̀ pé ẹ̀yin ni government. Ẹ mọ̀ pé government, àwọn government tẹ́ ń bá wí yẹ, àwọn ara yín tẹ́ ń bọ́ ṣe ń grow, àwọn náà ló ń bọ́ síbẹ̀. Kò sí yàtọ̀ àti government àti citizen, kò sí yàtọ̀ nínú gbogbo yín. Ìkankan náà ni gbogbo yín. So kí lẹ̀ ń bú government fún? You cannot eat your cake and have it. Bó o bá ṣe sùn báyìí, bẹ́ẹ̀ ni wàá ṣe báyìí. Bó bá ṣe post nínú picture, bẹ́ẹ̀ ni wàá ṣe bá rẹ̀ tán bá ti ya picture ọ̀hún tán. So what are we saying? Àwọn irúnmọlẹ̀ tó yẹ kẹ́ ẹ lo power wọn, àwọn ọ̀dẹ̀, wọ́n rò pé bóyá ẹ̀sìn táwọn fún àwọn tó gbẹ́sìn wá fún yín tí wọ́n invent kan, rò pé true ẹ̀sìn yẹn làwọn ṣe invent. Wọn mọ̀ wípé wọ́n kàn fi fún yín níyẹn, wọ́n fi distract ilé ayé yín. Wọn mọ̀ pé àwọn náà ní àwọn nǹkan tó ń ké pé wọ́n láwọn àwọn alágbára tí wọ́n ń ké pè, tó jẹ́ wípé tó bá parí fóònù tán, kí fóònù gan tó bẹ̀rẹ̀ sí ní function, ó ní nǹkan tó máa pè sí. Wọn mọ̀ the first thing tó bá invent nǹkan ẹyọ kan, tó bá kọ́kọ́ invent báyìí, kó tó bẹ̀rẹ̀ sí ní circulate, ó ní agbára táwọn náà ń gbé sínú ẹ̀. Wọn mọ̀. Wọ́n rò wípé Play play ni wọ́n rò pé ibo lẹ ti rí inú Bíbélì ibi tán ti ṣe mọ́tò, àbí ibo lẹ ti rí inú Kùránì ibi tán ti ṣe mọ́tò? Ibo lẹ ti rí nínú Kùránì ibi tán ti ṣe plane? Ẹ ti wọ one sans. Ẹ jọ yín tèmi, ẹ bá ń sí ẹ̀sọ́ yìí. Ayé aláwọ̀ ti padà blow àtàwọn ẹrú ẹ o. Èṣù is not Satan o. Bọ́fẹ́ bọ́kọ̀ bọ́n lọ ọ́gì transformer ni àwọn lọ́mọ o. Bọ́ bá dẹ̀ fẹ́ lọ forí wọn lágídí, àwọn lọ́mọ. Tẹ́ bá ti ń ṣe ìwàásí yín, tẹ́ wáyé ilé ayé yín wá ṣe, ẹ mọ̀ pé ní ṣọ̀ìtàn àbí Sátánì. Tẹ́ bá ti fẹ́ rí ìfẹ́ sí ìkan lára àwọn creature àbí ìkan lára àwọn creation aláwù tí ó lágbára ju aláwù lọ, torí pé téèyàn bá lágbára ju ẹ, tó bá jẹ́ wípé nǹkan tó dá kò lágbára ju ẹ lọ, ò wá ní jù wá sílé ayé pé káwọn tó wà láyé kọ́ wá máa bá tu ẹ̀, kọ́ máa bẹ́ẹ̀ sòkòlù. Ò ní gbé wá sílé ayé bẹ́ẹ̀. Ìwọ fúnra rẹ̀ ló máa command ẹ̀, ló máa kápá ẹ̀, ló máa kàn jẹ́ ẹ̀. Ṣùgbọ́n tí aláwọ̀ dẹ̀ lè handle ṣọ̀ìtánì yín àti sàtánì yín, ó yá bá yín jù wá sí ilé ayé kẹ́yìn wọn kẹmọ́ yan jẹ. But èṣù tiwa ọlá ìlú títí títí láíláí, ìránṣẹ́ Olódùmarè ni èṣù ó mọ jẹ́. Ọmọ sì ni èṣù tó Olódùmarè. So ọmọ òdẹ lè gàgàgà tí kò mọ̀ jù kó ní báwo ni ti bàbá òun ṣe jẹ́. Mo kàn fi ṣe example ni o. So bó ṣe jẹ́ nìyẹn. Ah, bàbá mi Prince ayé aláwù ti blow, ó ti blow dànù. Òun àti Muhammadu, ayé wọn ti blow nílẹ̀ kóòtù mi ìsọ̀lẹ̀ bò mí. Ẹ mọ̀ pé màá sọ pé kò sí èyí tó kàn mí pẹ̀lú àwọn ẹlòmíì. Fún mi ní pẹ́ kú, mo ti fẹ́ ṣe tán náà. Kò sẹ́ni tó kò sí nǹkan tó kàn mí pẹ̀lú àwọn ilẹ̀ ibòmí. Ilẹ̀ tiwa, ilẹ̀ kóòtù òjìrè, òun lèmi sọ. Ayé aláwù àti Muhammadu, wọ́n ti blow ní ilẹ̀ tiwa. So gbogbo nǹkan tí èṣù ọ̀dàrà àtàwọn ọmọlẹ̀ yòókù tí wọ́n invent, àwọn wèrè tó ń pe èṣù ṣe gbá, èṣù ṣàwọ́, tó ń fẹnu burúkú pé èṣù, gbogbo ẹ̀ ní ìyáláyà wọn ṣe ń lò dọ̀là. Wọ́n lọ sí Mẹ́kà, wọn ò oúnjẹ, wọn lè jẹ oúnjẹ Mẹ́kà. Oúnjẹ táwọn irúnmọlẹ̀ yìí tí wọ́n invent, òun ni gbogbo wọn ni wọ́n crave fún, ni wọ́n sáré wá sí Nàìjíríà wá jẹ. Àwọn tí wọn kì í ronú wọn. Ẹ ṣé jàre, ẹ̀yin tèmi.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.